Bí ìròyìn tó ń fò káàkiri báyìí tó bá fi jẹ́ òótọ́, pàápàá ìròyìn tí ìwé ìròyìn orí ẹ̀rọ ayélujára kan, People's Gazette, tí wọ́n gbé jáde tó bá fi jẹ́ òótọ́, á jẹ́ wípé inú Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó jẹ́ olórí oko orílẹ̀-èdè yìí kò dùn sí àwọn ọba ńlá ilẹ̀ Yorùbá méjì kan tó jẹ́ àwọn ọba tó súnmọ́ púpọ̀, pàápàá ní ìpínlẹ̀ Èkó, ìyún Ọba Onírù ti ìlú Ìrù ní ìpínlẹ̀ Èkó àti Ẹlẹ́gùṣì ti Ìkàtẹ́ ní ìpínlẹ̀ Èkó, ìyún Kábíyèsí Ẹlẹ́gùṣì Ọba Saheed Adémọ́lá Ẹlẹ́gùṣì àti Kábíyèsí Onírù Ọba Gbọ́láhàn Lawal Onírù, pẹ̀lú bí wọ́n ṣe ní inú Tinubu ò dùn sí ipa tí wọ́n kó nínú bí wọ́n ṣe yọ abẹnugan Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ Èkó, Ọ̀nàrẹ́bù Mudashiru Ajayi Ọbaṣá, kúrò nípò ẹ̀ ní oṣù kìíní ọdún tí a wà yìí. Bí ẹ kò bá gbàgbé, ọjọ́ 13 oṣù kìíní ọdún tí a wà yìí, the 13th of January 2025, láriwo ńlá sọ ní agbo òṣèlú ìpínlẹ̀ Èkó nígbà tí àwọn aṣòfin ìpínlẹ̀ Èkó tó pọ̀ jù tí wọ́n kéde wípé àwọn ti yọ Ọ̀nàrẹ́bù Mudashiru Ọbaṣá tó jẹ́ abẹnugan wọn kúrò nípò lórí àwọn ẹ̀sùn jẹgúdújẹrá àti ìṣe agbára lò tí wọ́n fi kan ọkùnrin náà, tó sì jẹ́ pé lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n kéde igbákejì Ọbaṣá, ìyún Ọ̀nàrẹ́bù Mojísọ́lá Meranda, gẹ́gẹ́ bí abẹnugan ilé-ìgbìmọ̀ aṣòfin wọn tuntun. Ṣùgbọ́n lásìkò táwọn aṣòfin náà rò páwọn ti mú jẹ gbé ní Tinubu mà fárígá làbújá, tó yarí pé ta ni wọ́n fọ̀rọ̀ lọ, ta náà gbàṣẹ lọ́wọ́ ẹ̀ka tó yọ Ọbaṣá. Òun gẹ́gẹ́ bí bàbá òṣèlú ìpínlẹ̀, bàbá àṣàlẹ̀ òṣèlú ìpínlẹ̀ Èkó, òun kò fọwọ́ sí, òun ò sì pàṣẹ pé kí wọ́n yọ Ọbaṣá. Báwo ni wọ́n ṣe wá lè gbé adúrú nǹkan bẹ́ẹ̀ gbẹ̀yìn òun tóun kò ní mọ̀? Eléyìí ló jẹ́ kí Tinubu parí kó pàṣẹ pé kó lọ dá Ọbaṣá padà o, àti pé òun ò fẹ́ gbọ́ nǹkan kan, tó sì jẹ́ pé lẹ́yìn ìgbà tí Tinubu pàṣẹ ìní wọ́n dá Ọbaṣá padà nínú oṣù kẹta ọdún tí a wà nínú ẹ̀ yìí. Ṣá o, wọ́n ní Tinubu jẹ́ kó di mọ̀ pé òun fura pé gómìnà Babájídé Olúṣọlá Sanwó-Olú tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Èkó, ó mọ̀ nípa bí wọ́n ṣe yọ Ọbaṣá kúrò nípò, àti pé òun ló ń ṣàtìlẹ́yìn fáwọn aṣòfin tó fi yọ ọ́, tí wọ́n sì ní Tinubu ó ti lérí pé òun yóò fi ìyà jẹ Sanwó-Olú lórí ní tó ṣe, nítorí pé kó tó gbérù gbèsè ńlá bẹ́ẹ̀, ó yẹ kí ó fi tó òun létí. Ṣùgbọ́n tẹlifíṣàn Yorùbá gbọ́ pé tòótọ́ gbọ́ pé ńgbà tí Tinubu tó tún ṣèwádìí lórí ọ̀rọ̀ yìí, nínú àṣírí tú wípé Onírù àti Ẹlẹ́gùṣì tó jẹ́ ọba méjì tó súnmọ́ jù lẹ́kọ̀ọ́, wọ́n ní àwọn náà mọ̀ nípa bí wọ́n ṣe yọ Ọbaṣá yìí. Wọ́n ní kódà àwọn náà ṣàtìlẹ́yìn fún bí wọ́n ṣe yọ Ọbaṣá. Wọ́n ní Tinubu wá ń bínú sí àwọn bàbá méjèèjì náà wípé kí ló dé tí wọn kò pe òun gbà tó súnmọ́ òun láti béèrè pé ṣóun mọ̀ sí yíyọ Ọbaṣá. Wọ́n ní àwọn ọba náà sọ fún un pé Sanwó-Olú sọ fáwọn pé Tinubu mọ̀ sí. Wọ́n ní Tinubu wa ní bó bá tiẹ̀ sọ bẹ́ẹ̀, bó yẹ káwọn pè nítorí pé àwọn súnmọ́ òun, kán béèrè pé ṣé lóòótọ́ lòun mọ̀ sí. Eléyìí la gbọ́ pé jẹ́ kí Tinubu pàṣẹ fún ọ̀gá àgbà ọlọ́pàá lórílẹ̀‐èdè yìí, Ọ̀gbẹ́ni Káyọ̀dé Ẹgbẹ́tókun, pé kó gba àwọn ọlọ́pàá tó ń ṣọ́ ààfin àwọn kábíyèsí méjèèjì, èyí tí wọ́n ló jẹ́ ká ti kó àwọn ọlọ́pàá kúrò ńbẹ̀. Ṣùgbọ́n tó jẹ́ pé dàsìkò yìí, ọ̀rọ̀ yìí wọ́n sì ló ń bí Tinubu nínú. Kódà wọ́n nítorí ẹ̀ ní ló fi ń sá fún gómìnà Babájídé Sanwó-Olú láti má ṣe jẹ́ káwọn méjèèjì tẹ́tì fojú ríra wọn tàbí ṣèpàdé pọ̀ lásìkò yìí.